Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. O ní láti ní ọgbọ́n, kó ní àròjinlẹ̀, kó ní àgbọ́yé èdè tí mò ń sọ kó tó lè understand. Ọ̀rọ̀ lórí ìkìlọ̀ àti ìbáwí tí à ń pè ní warning and discipline, òun ni ìkìlọ̀ àti ìbáwí. Ìkìlọ̀ tẹ́ ń wò yẹn, ìkìlọ̀ ó yàtọ̀ sí ìbáwí, ìbáwí ó yàtọ̀ sí ìkìlọ̀. Ọmọdé la máa ń báwí, àgbàlagbà la máa ń kìlọ̀ fún. Ọlọ́gbọ́n o, olóye o, a kì í kìlọ̀ fọmọdé, a máa ń bá ọmọdé wí ni, àgbàlagbà la máa ń kìlọ̀ fún. Mo lè pàdé èèyàn níta kí n sọ pé bá mi bá ọmọ ẹ wí, nǹkan báyìí ló ṣe, ẹ bá ọmọ yín wí, ẹ kìlọ̀ fọmọ yín, ẹ bá ọmọ yín wí. Èdè Yorùbá méjì tó yàtọ̀ síra wọn ni o. Kó lè yé yín, wọ́n ní àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀, ó máa kẹ itan sáré. Tó bá kẹhùn sọ̀rọ̀ ní àsìkò tó bá ń bá ọmọ ẹ wí, like má ṣe báyìí mọ́, má ṣe báyìí mọ́, má ṣe báyìí mọ́, òun bá wí ni. Tó bá ti ń kìlọ̀ fọmọdé, tí ọmọdé bá lọ ń ṣe nǹkan tó ní kó má ṣe, tó bá délé, á máa ní kò tèmi kò jù kìlọ̀ lọ. But ní ìgbà yẹn tó bá ń bá ọmọdé wípé ọ̀n kì í ṣe báyìí, ọ̀n bọ́ ṣe báyìí, òun bá wí nìyẹn. Tí ọmọdé bá lọ sí iléèwé, tá bá lọ sí iléèwé ńgbà yẹn, tí olùkọ́ bá nà wá gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, tá bá délé, tá bá sọ fún àwọn òbí wa wáyé pé ìgbà míì wà ní pé ní ìgbà yẹn o, tí tíṣà bá nù ẹ́ ńgbà míì, wà á ní àpalára, ó máa na ọgbẹ́ yẹn, ó máa ya. Tó bá délé, tí òbí ẹ̀ tójú ẹ̀ ò bá gbà, kí ló ṣe? Tó bá tẹ̀lé ẹ dé school, tó bá sọ nǹkan tó ṣe fún, nǹkan yẹn ló máa jẹ́ kó mọ̀ bóyá nǹkan tí tíṣà nù ẹ̀ fún yìí ó ṣe àbí kò ṣe. Wọ́n ní pé ojú mẹ́rin ló bímọ, igba ojú ló ń tọ́. Ayé ti di ayé ọ̀làjú pé mo sọ pé tó bá na ọmọ ọlọ́mọ báyìí sí, ó máa ṣẹ̀wọ̀n. Ọmọ tiẹ̀ gan tó bínú ara ẹ, tó bá nà, ìwọ̀nba ló bóyá lè ná ọmọ ẹ mọ́. Gbogbo bí o ṣe ń wá bí ọmọ ẹ ṣe máa jẹ, bó ṣe máa mu, bó ṣe máa ṣe kinní báyìí, ìjọba ò bẹ́ẹ̀ rí o. Bọ̀ tó bá fi lè ná, tó bá pọ́n lápá, ó ti di tìjọba. Ọlọ́gbọ́n o, olóye o, ìwọ ló ń wá nǹkan tọ́mọ ẹ máa jẹ o, ìwọ ló ń wówó school, ìwọ ló ń raṣọ fún, ìwọ ló ń ra bàtà fún. Bóyá ó wá ṣe ẹ̀ṣẹ̀ kan, ó kọ̀ lọ nà, apá ẹ̀ lọ kán, àbórí ẹ̀ lọ fọ́, ẹ̀jẹ̀ lọ yọ ẹ̀, ó lófin o. Child abuse ló ń pè, ó máa lọ ẹ̀wọ̀n o, kò kàn jọba o. Mo wà ní pé kó wá bá ọmọ wí. Ní ayé ìgbà yẹn, wọ́n máa ń gba ọmọ lù lọ́wọ́ ìyá ẹ̀. Ìyá gan máa sọ pé kí ló ṣe? Àwọn bọ̀dá kínní náà mi, ó yá nìṣó ń bẹ̀, ẹ gbọ́ kí lọmọ mi ṣe, báyìí báyìí ló ṣe. Níwájú ẹ̀ báyìí, òbí mọ́mì ẹ̀ àbí dáàdì ẹ̀ máa tún fún àwọn ẹni ẹlẹ́gba pé kó máa nù ẹ́. Ọmọdé, wọ́n máa ń bá wí ni, wọ́n ń kìlọ̀ fọmọdé. Ìbáwí yàtọ̀ sí ìkìlọ̀. Tí ó bá dé ibìkan tó bá máa kìlọ̀ fún yàn, ó ti yé sọ̀rọ̀sọ̀rọ̀ pé wọ́n tẹni bá mọ̀ ń gbọ́. Tó bá ń kìlọ̀ fún yàn, tó ń kì í ní ìlọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yóò máa lẹ́yìn o, èmi ò ní sọ jù bẹ́ẹ̀ ló ṣáà máa lẹ́yìn. Òun kì í ní ìlọ̀ nìyẹn. Tó bá lẹ́yìn, á máa ní ah, wọ́n dẹ̀ kìlọ̀ fún mi tó, mi ò gbọ́. Tó bá dẹ̀ pé bíbáwí náà ni, wọ́n ní ọmọdé tó ń gbóhùn bá dàgbà, wí ayé lòun máa jẹ, wí ayé lòun jẹ́ kó dàgbà. Ó dà pé kò kí ń ṣòro tó yẹ kí n lò nìyẹn. Wọ́n ní nǹkan yẹn náà, nǹkan tó ju ọmọdé, nǹkan tó ju àgbà rí tó fi jì wọnú, tójú ọmọdé sì ń bá rí, ojú ọ̀hún máa fọ́ ni. So tí wọ́n bá wá ń kìlọ̀, tó ń bá ọmọdé wí, o ní láti gbọ́ ni. Ìgbẹ̀yìn ló ń dolóòkú àdá. Bẹ́ẹ̀ ni, àgbà ò ní tán lórílẹ̀. Mo ṣí fìlà fẹ́yìn àgbààgbà ilẹ̀ Yorùbá pátá, ilẹ̀ kùtù òjìrì. Torí mo ní tó bá máa understand life yìí, o kọ́kọ́ ní láti understand òde Yorùbá, o dẹ̀ ní láti understand òwe, kò ní àgbọ́yé èdè tó ń sọ lẹ́nu yìí. Ẹ jọ̀ọ́, máa tún sọ nǹkan tó fẹ́ yà ní ìjọba, ẹ bá wa dá òwe àṣà ilẹ̀ wa padà sí iléèwé, kí àwọn ọmọ wa mọ ọ̀tún yàtọ̀ sósì, kí wọ́n mọ bó ṣe ń kí àgbàlagbà, kọ́ wọn bó ṣe ń bọ̀wọ̀ fún àgbàlagbà. Àwọn nǹkan tó yẹ kẹ́ yọ kúrò nínú àwọn ẹ̀kọ́, ẹ jọ̀ọ́, ẹ má máa kọ́ àwọn ọmọ wa nítàn Mungo Park, ìtàn River Niger, River Mungo, river kinní kan. Ẹ kọ́ wọn ní àṣà, ẹ kọ́ wọn ní ìtàn, ẹ kọ́ wọn ní àlọ́, ẹ kọ́ wọn ní ìkìlọ̀ àti ìbáwí là ń sọ̀rọ̀ nípa ẹ. Má jẹ́ kí n máa yà káàkiri. Ó ti yé. So ojú mẹ́rin ló ń bímọ, igba ojú ló ń tọ́. Tí ó bá di àsìkò tó yẹ kó kìlọ̀ fún ọmọ ẹ, tí ò bá kì í ní ìlọ̀, àsìkò tó yẹ kó bá wí tí ò bá bá wí, ní àwọn ọmọ ògo, àwọn ọmọ tó wá ń dìde sí, táwọn náà ti wò pé àwọn ti dá tán, àwọn ti tó gbágbá sùn lọ́yẹ́, nǹkan tí ò ní, nǹkan tí ò fún wọn, kò possible káwọn fún ọmọ tó bí.
Ìwọ tí ò kí ọmọ ẹ nílọ̀, ìwọ tí ò bọ́mọ ẹ wí, ṣé o mọ̀ pé wàá débì kan báyìí wá ní à, ó dà pé ọmọ yìí ó lálàfi sùn, ọmọ ìyá ó lólùbáwí, àbí kọ́ wá ní pé à, ta ló ń jà ń bẹ̀ yẹn? Rasheed, Rasheed, ẹ lọ sọ fún mọ́mí ẹ̀. Ẹ̀ wọ́n dẹ̀ máa ké mọ́mí ẹ̀ wá. Kò sí bọ́mọ náà ṣe lè máa bínú tó, kò sí bóyá lè sọ pé òun ya wèrè tó bá rójú ìyá ẹ̀ báyìí, ó máa àṣàgbà báyìí nàbí wájú bàbá ẹ̀. Ó lólùbáwí nìyẹn, ó lálàfisùn nìyẹn. Bọ̀ tó mo bá jà tó sọ pé à, ọmọ lọ pé daddy ẹ̀, ẹ bá lọ pé daddy mi wá, màá ìkọ́ tí mò ń ṣe mò ní gbọ́. À, òótọ́ àbí daddy ẹ̀ máa dé àbá bóyá máa ń ṣe nìyẹn, ẹ lù dáadáa tó bá ti gbọ́, à kọ́ lù dáadáa kẹ̀. So o ẹnu wọn ní ọmọ tí aṣọ ò bá ti ká, ẹnu ò lè ká. Kí ọmọ ẹ má lálàfisùn, kò ná láfisùn, kò lólùbáwí. Kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá dàgbà tán apá ò ní ká. Ọmọ tó bá bí sí yìí, like àsìkò tó yẹ kó bá ọmọ wí ó yàtọ̀ sí àsìkò tó yẹ kí o máa kì í ní ìlọ̀. Ọmọ ẹ dé láti school, ó mú báyìí ní báyìí wálé, wọn ní wo, mo sọ fún ẹ o, wọ́n máa ń báyìí ní báyìí wálé mọ́ o, wọ́n máa ń báyìí oṣù ọ̀la báyìí sí ìwé oníwèé ló mú wa. Nǹkan tó yẹ kó sọ nìyẹn. Ìkìlọ̀ kọ́ lọ́wọ́ ẹ̀ bá ìbáwí ni. Wàá nà tó bá tún ṣe, tó bá tún ṣe, wàá mú lọ síléèwé, wàá tójú tì, wàá báwí, wàá jẹ́ káwọn ẹ̀ pé ọmọ ẹ dé, ọmọ yóò gbàgbà bọ̀ fún káṣọ wálé, ẹrójú olè ẹ̀ mú. Òun náà ni pé wọ́n ní pé tó bá kẹ́ ọmọ lákẹ́bàjẹ́, tọmọ bá ṣẹ̀rà tó sì di, ó máa tọ̀dọ̀ ẹ ló máa dà. Òun náà ló sì abẹ́ òun náà ló sì ń lọ, tó sì wà lábẹ́ òwe àgbàlagbà tí ò kẹhùn sọ̀rọ̀ sẹ́ẹ̀, ó máa kẹ ìtàn sáré. Àsìkò tó yẹ kó bá ọmọ ẹ wí, òun kì í nílọ̀. Tó bá dàsìkò ìkìlọ̀, kò ní gbọ́ bá wí mọ́ o. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ̀yin nìkan lọ̀rọ̀ mi lè yé o. Àsìkò tó yẹ kó bá ọmọ ẹ wí, tó bá ń kì í ní ìlọ̀, tó bá wá dàsìkò ìkìlọ̀, kò ní gbọ́ bá wí mọ́ o. Ìkìlọ̀ ó yàtọ̀ sí ìbáwí, ìbáwí ó yàtọ̀ sí ìkìlọ̀. Ṣé rí, tó bá máa understand the main nǹkan tó ń pè ní ilé ayé, kọ́kọ́ lọ gbọ́ èdè Yorùbá. Mi ò tó bá jẹ́ pé ọmọ Yorùbá ní ẹ o, tó jẹ́ pé ọmọ Yorùbá, ọmọ kùtù ojíire ní ẹ, tí a jọ ń sọ èdè kan náà, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ẹ, kọ́kọ́ máa wò, kọ́kọ́ ní kí ni Yorùbá sọ nípa ọ̀rọ̀ yẹn, òwe wo ni Yorùbá sọ nípa nǹkan tó ń ṣẹlẹ̀, kí ni Yorùbá ní pé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù, òwe la máa fi wá. Ọlọ́gbọ́n nìkan ni. Kò sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé tí kò ti ní àkíyèsí, tí ò ti ní àkíyèsí, tí ò ti rí fìrìfìrì. Àìlákìyèsí ló gbé wa débi tá a dé yìí. Òṣùpá náà kò pé àìbìkítà ló kó bá wa ní Naija, káyà gba ẹ káyà ẹ káyé, àìbìkítà ló kó bá wa ní Naija, káyé gba ọ̀bàjẹ́ sínú agbófinró mọ́, kò dáa. Because ní Nàìjíríà, most nínú country wa yìí, ní ilẹ̀ Yorùbá, nínú country wa, a kì í kà nǹkan kún. Àìkà nǹkan kún gangan ló bí corruption tó ń jẹ́ ìwà ìbàjẹ́. Ìwà ìbàjẹ́, another topic nìyẹn. Ẹ lọ sí YouTube channel mi, ẹ má gbàgbé, ẹ ní like, kẹ subscribe, kẹ share, torí àwọn ẹlòmíì náà wọ́n ní láti gbọ́ nǹkan tí mò ń sọ yìí, láti understand. Tó bá tó jẹ́ àwọn ọlọ́gbọ́n, tó jẹ́ àwọn olóye ni o, má dàgbọ́ nìkan, fáwọn ẹlòmíì náà gbọ́, share, kó like. Mo ti sọ̀rọ̀ lóríṣiríṣi nǹkan nípa nǹkan tó ń pè ní corruption, ìwà ìbàjẹ́. Ìwà ìbàjẹ́ bẹ̀rẹ̀ ẹnu ilé mi, ó bẹ̀rẹ̀ ẹnu ilé ẹ̀. Èmi mo ní láti kọ ìwà ìbàjẹ́ fúnra mi kí n tó lè kọ́ fún ọmọ mi, kí n tó lè kọ́ fún ìyàwó mi, kí n tó lè kọ́ fún ẹbí mi. Tí ìbá ti lè kọ́ fúnra mi, ó dàbí àfà, ó dàbí pásítọ̀ ni. Pásítọ̀ àtùpà tó ń tan iná fún ọmọ aráyé, òun gan orí di ara ẹ̀. Yes, ẹ̀ náà wọ́n ló ń polówó pé kọ́ káwọn èèyàn ìwà àbàjẹ́ pé ìbàjẹ́ pé inú ṣe síbí gbá ni kedere làbárí kan àṣebì. Bẹ́ẹ̀ ni, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Mò ń sọ̀rọ̀ nípa ìbáwí. Ìbáwí, ó ti yé yín. Sorry, ẹ má bínú. Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, mò ń sọ̀rọ̀ nípa ìkìlọ̀ àti ìbáwí. Ìkìlọ̀ yàtọ̀ sí ìbáwí o. Ó ti yé, ẹ á máa gbé síra wọn. Ẹnìkan wá bá ẹ pé ẹ ọmọ ẹ ó lọ ba kẹ̀kẹ́ èèyàn kan jẹ́, ó lọ fọ́mọ kan lórí.
Ó wá ní, "À, ẹ má bínú, ẹ má bínú, mo ti bá wí, ẹ mo ti kìlọ̀ fún un." Ó kìlọ̀ fún àbó bá wí? Ṣé ẹ mọ̀ ní pé àwọn yìí pé, "Ah, mami, kí lọmọ yín ṣe?" Ẹ má worry, ẹ̀yin gan tẹ bá rí láàárọ̀ ọ̀la, ẹ máa bá káànú. Tí ẹ bá dẹ̀ rí ọmọ yẹn lọ́rọ̀ ọjọ́ kejì lóòótọ́, ẹ máa bá káànú. Ẹ máa ìgbà yẹn lẹ máa pé, "Ah, ìyá ẹ ti bá wí. Ah, no, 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 no. Ẹ wọ ọmọ ẹ, kí ló pẹ ẹ, ọmọ Bashiru ó fẹ́ ọmọ Taofik lórí wo wọn lọ́jà." Tí wọn bá débẹ̀, tó bá rí ọmọ tí ó fọmọ ẹ lórí gan, wàá pé, "Ah, ẹ filẹ̀, ẹ filẹ̀, ìyá ẹ ti bá wí, ìyá ẹ ti bá wí." But ó débẹ̀, ọmọ tó fọyọ̀ lórí, ọba tó ń jẹ ọkà, ọba tó wá rí pé, "Ah, ẹ kí ẹ filẹ̀, ẹ filẹ̀, mo ti kìlọ̀ fún, mo ti kìlọ̀ fún, kò ní ṣe wú ẹ̀ mọ́." Nǹkan tí ọmọ yẹn ṣe lásìkò gbà yẹn kò ń ṣe ọ̀rọ̀ ìkìlọ̀, ọ̀rọ̀ ìbáwí ni. Nǹkan tó ń kìlọ̀ fún, nǹkan tí ò bá tí ì ṣe, tó ń gbìyànjú àti ṣe, àbí tó ń ṣe tí ò tí ì pààyàn lára, tí ò tí ì débi gbì, tí ò tí ì débi ẹ bá wí. Ẹ tí ọmọ yín bá ti dé ní àárọ̀, tó bá ti dé, tó bá fẹ́ kọjá mọ́tò, kò kí ń wo ọ̀nà o, kò kí ń wo ọ̀nà o. À, ó ti gbọ́, wọ́n ní kò kí ń wo ọ̀nà, ó ti ń bá wí, ó ẹ̀ ń kìlọ̀ fún yẹn. Má wo ọ̀nà, má wọ̀ tún, má wò sí. Ìyẹn ìkìlọ̀ ni, ọ̀rọ̀ ìkìlọ̀ ló sì ń ṣẹlẹ̀ bọ̀. Tó bá ti di ọ̀rọ̀ bá wí, wọ́n ti ṣe ẹnìkan jàǹbá, ó ti fẹnu kọ, ó ti ṣàṣejù, ó ti sọ̀rọ̀ sẹ́ni tí ò yẹ kó sọ̀rọ̀ sí, ó máa ní láti bá wí ni, ò ní láti kìlọ̀ fún. Ìkìlọ̀ àti báwí ó yàtọ̀ síra wọn gan. Ẹ̀ka ẹ ó máa gùn díẹ̀, ó máa pẹ̀ka díẹ̀, ìkìlọ̀ àti ìbáwí. Mò ń bọ̀ o, mi ò tíì dé. Ẹ subscribe, kẹ́ like channel mi.